Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó tó bá ń bọ̀ wá bí kò máa wọlé.
Ẹ palẹ̀ mọ́ fàlejò Kó máa wọlé.
Tó wọlé tán bí kò máa
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé. Tó bá ń bọ̀ wá bí kò máa wọlé. Tó bá wọlé tó bí kò máa jáde ní. Wọ́n ní àmàlà bí kàyà Ramadan.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó tó bá ń bọ̀ wá bí kò máa wọlé.
Ẹ palẹ̀ mọ́ fàlejò Kó máa wọlé.
Tó wọlé tán bí kò máa jáde.
Ọdún tó ń bọ̀, àwọn àti nígbà tó fẹ́ lọ jẹ́ ká jẹ tí ó ọ̀nà àwọn àfàwájú ọlọ́ ọ̀nà láìlà ìlà ọ̀nà àwọn àfàwájú ọlọ́. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu la ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ọdún tó wà, wọ́n kẹ́ ẹ̀ka àkájù báyìí lọ, ọlọ́run àfààní wájú ọlọ́run, ọlọ́run. Àti àwọn ìlà àkú ọdún, àwọn ọmọ wa sẹ́yìnlá, àkú ọdún, àkú ìyèdún, ọlọ́run ṣe ọdún ọdún. Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Safillah. Safillah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
لا إله إلا هو الحي القيوم. له سنة ولا نوم. له في السماوات وما في الأرض. عنده إلا بذكره يعلم بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. الله أكبر.
Allahu akbar. ربنا ولك الحمد. الله أكبر. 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 الله أكبر.
ربنا ولك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر. ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر. ولله الحمد. الله أكبر، الله أكبر، لا لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين على بعد الكافرين. اللهم صل على سيدنا.
Allahu Akbar.
Agbé títóbi fún Ọlọ́run ọba.
Allahu Akbar.
Ọlọ́run ọba ló tóbi jùlọ.
Allahu Akbar.
Títóbi ni fún Ọlọ́run ọba.
Alhamdulillahi kathira.
A dúpẹ́ fún Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀.
Subhanallahi bukratan wa asila.
A ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a ṣe ẹ̀yìn fún Ọlọ́run ní àárọ̀, ní àṣálẹ́.
Alhamdulillahi alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un.
A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó dá sí pé ní gbogbo ohun tí ń jẹ́ ìkápá sánmọ̀, ọwọ́ ẹ̀ ló wà, ìkápá alẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. Kò wá sí nǹkan kan nínú sánmọ̀ àtilẹ̀ náà tí í ṣe ọwọ́ Ọlọ́run ìkápá ẹ̀ wà.
Subhanahu wa ta'ala.
Àfọlọ́run ọba náà mọ́, ọba tó ga jùlọ.
Yaqulu la tuquna.
Ọba tó ga tó mọ́ tayọ tí wọ́n fi ń ròyìn ẹ̀ ní tí kìí ṣe ìròyìn Ọlọ́run.
Wa iza arada amran fa innama yaqulu lahu kun fayakun.
Ọba tá a wí yìí, ọba tó já sí pé ní tó bá gbèrò pé kí nǹkan kan ó ṣe, yóò sọ pé máa rí bẹ́ẹ̀, yóò sì máa rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ahmadu ta'ala.
A dúpẹ́ fún Ọlọ́run ọba náà ní ọpẹ́ tó pọ̀.
Walihi min ni'mati.
Lérí àwọn tí ó máa ṣọdún lénìí.
Wa shukuru ala ihsanihi wa karamihi.
Ọpẹ́ wa fún Ọlọ́run, ọpẹ́ tí olóǹkà ní gbogbo dáadáa tọ́lọ́run ṣe fún wa, gbogbo àpọ́nlé tọ́lọ́run ṣe fún wa, abẹ́ Ramadana lé ní léjì, ó ṣe rọrùn fún wa, àríjẹ àrímu, ẹ̀mí wa tún wá rí ọjọ́ ọdún lénìí, ó tó ká dúpẹ́ fọ́lọ́run.
Ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu.
Àwa jẹ́rìí bákan náà pé kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run, kò sálágbára lẹ́yìn Ọlọ́run, kò sẹ́nìkan tí àṣẹ wà lọ́wọ́ ẹ̀ lẹ́yìn Ọlọ́run, òun nìkan ní ń bẹ, kò lórogún, kò lọ́bàkan, kò ní nǹkan kan, kò lẹ́nì kejì. Ọlọ́run bá a ṣèkẹ́, bá a ṣèkẹ́ fún ànábì, àwọn ará ilé ànábì Ọlọ́run bá a kẹ́ wọn, àwọn ọmọ ànábì Ọlọ́run bá a kẹ́ wọn, àwọn sàhábà yìí, ọjọ́ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run máa máa fi èní, ó fi pé oṣù Ramadan tí í ṣe oṣù àpọ́nlé. Ó ṣe ní ọjọ́ tá a máa fọlọ́run ọba mọ́, ó ṣe ní ọjọ́ tá a máa. Bá a ti gbààwẹ̀ Ramadan tán, èyí táwa náà mọ̀ pé ó dáa fún wa síwájú ká tó wáyé dì, òun náà ni pé kálukú wa a ti gbọ́dọ̀ yọ zakatul fitiri wa tí ń ṣe jákà, bọ́lọ́run ti ní àyàn. Jákà yìí ó ṣọ̀ranyàn fọkùnrin àti fóbìnrin.
أو صغيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: شهر رمضان معلق بين السماء والأرض ولا يرفع إلا بزكاة الفطر.
Kò sí tó yẹ kí jákà yìí kó jẹ́ ọ̀ranyàn fún wa, ìjọkùnrin ìjọbìnrin ni, ìjọmọdé ìjẹ́ àgbàlagbà.
Òun náà ni àdìsí Ànábì wa Muhammad tó júwe fún wa pé gbogbo ẹrú Ọlọ́run tó bá gbààwẹ̀, ààwẹ̀ yóò kó lẹ̀, àmọ́ kò tí ì ní dé sánmọ̀. Ó dìgbà tó bá wá yan jáká kí ààwẹ̀ náà tó dọ́dọ̀ Ọlọ́run.
ومن جاء من طريق فليرجع من طريق أخرى.
Nínú àwọn ọ̀nà nínú ẹ̀kọ́ àti súnà nábì, òun náà ni pé bá a ti wá kírun lénìí, tá a bá ń padà sílé, ká tún gba ọ̀nà míì lọlé nínú àwọn súnà nábì Muhammad eléyìí. Ẹ̀yin náà ẹ wá Ọlọ́run aláforíjì, dájájú Ọlọ́run ọba tí ń ṣàforíjì fẹ́rù ẹ̀ ni.
لله.
Adúpẹ́ fọlọ́run ọba, ọba oníbú ọrẹ, ọba tí ń ṣèkẹ́fẹ́rú ẹ̀,
الوهاب. المنعم والمتقدم.
ọba tí dá ẹrú lọ́lá bó ti wù ú,
الذي يرزق ما يشاء بغير حساب.
ọba tí ń ṣe àrísìkí fẹ́rú ẹ̀ tẹ́nìkan ò ní bí léèrè, tẹ́nìkan ò ní pè lẹ́jọ́.
والصلاة والسلام على عبدك المصطفى.
Àṣekẹ́ àṣegẹ̀ fún ẹ̀ṣà nínú àwọn ẹrú Ọlọ́run,
المختار من عبادك.
ẹni tọ́lọ́run ọba ṣàlẹ́ṣà nínú àwọn ẹrú ẹ̀.
وعلى آله وصحبه وسلم.
Ìkẹ́ náà tó kárí gbogbo ará ilé ànábì àti gbogbo. Tó bẹ̀rẹ̀ Ramadana tó kú lánàá, àwa tọ́lọ́hún ní ká máa bẹ láyé, ẹ jẹ́ a dúpẹ́ fọ́lọ́hún.
وأسأله الله تعالى أن يتقبل ذلك منكم.
Ká ṣiṣẹ́ apààyè èèyàn.
لقد كنتم تتكفون مجيء شهر رمضان.
Nígbà kan là ń wo pé Ramadana kọ̀sẹ̀ kan, Ramadana kújọ́ mẹ́ta, Ramadana kọ̀ láyé o.
وقد يكون مستقبل لكم تتكفونه ثم يمر بكم وتتركونه حتى يأتي أمر.
Bá wa níkọ̀ọ̀kan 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 bí ti ń dé bá wa ohun ìkan wà á dé tí ò ní dé bá wa láyé mọ́.
أيا عباد الله.
Ẹni tó bá gbà pé olùgbàgbọ́ òdodo lòun, iṣẹ́ mùsùlùmí kì í tán pẹ̀lú ọjọ́.
إن عمل المؤمن يأكل اليتيم.
Ọlọ́run ní ẹ máa sin Ọlọ́run ọba yín títí àsàrà ìlú òfìdé wa bá yín.
ولا تموتن إلا وأنتم مسلمون.
Ọlọ́run ní gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ bẹ̀rù Ọlọ́run ọba.
عمل.
Àsìkò iṣẹ́ òun ni oṣù Ramadan.
ولا زمن العمل لا ينقضي.
Ẹ iṣẹ́ ò lọ ọdún rẹ̀. Èèyàn nínú Ọlọ́run pé àwọn ẹrú ẹ̀ nínú èèyàn àti àlùjọ̀nnú.
فقال تشريفا لنبيه وتكريما.
Ọlọ́run wá sọ báyìí pẹ̀lú àpọ́nlé fún ànábì inú Al-Qur'ani pé
الله ملائكة يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ọlọ́run dájúdájú èmi Ọlọ́run mò ń ṣe àsàlátù fún ànábì, gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin náà máa bá ń fi ìkẹ́ tó pọ̀ ránṣẹ́ sí ẹrú mi, ààyò mi, olólùfẹ́ mi, ànábì Muhammad.
إن الله يأمر بالعدل والإحسان
Má fi lọ ẹlòmíì. Ọlọ́run ní afẹ́lẹ́ yìí á fi ṣèkìlọ̀ fún yín pẹ̀lú jẹ́ tí ó máa rán. Ọ̀rẹ́
والسلامة والعافية لجميع المسلمين.
gbogbo mùsùlùmí àgbáyé, Ọlọ́run fún wa lálàáfíà.
والذين من كل بلاء والآخرة
Nínú àwọn tí ò ní banújẹ́ àtàwọn tí ò ní máa rí ìpayà
الدنيا والآخرة.
láyé àti lálùkìyámà.
وسجدنا
Gbogbo àfisùn wa síwájú wa Ọlọ́run, Ọlọ́run má ṣe àgbá fún wa.
الذين أنعمت عليهم من النبيين.
Mọ́ àwọn tí wọ Ọlọ́run ọba tó ti ṣe ìdẹ̀ra rẹ lórí nínú àwọn ànábì.
اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما وكل والقاتم لما سبق ناصر لك ولك ولا إلى صراطك المستقيم وعلى آله حق قدر ومقدار العظيم. سبحان ربنا رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Salamu alaikum, alaikum salam wa rahmatulah wa barakatuh. A dúpẹ́ pé a rí Parí ààwẹ̀ pé a tún ṣe ọdún lẹ́yìn. Ìmọ̀ràn mi fún àwa obìnrin generally ni pé gbogbo nǹkan tá à ń ṣe nínú nígbà tí ààwẹ̀ wà, à ń tọ́jú ọkọ, a tètè ń délé, à ń tọ́jú àwọn ọmọ, à ń ṣojúṣe wa. Continuous gbọ́dọ̀ wà nínú nǹkan tá à ń ṣe, a gbọ́dọ̀ stop ẹ̀. We should be able to keep it up. Ká tọ́jú ilé, ká tọ́jú ọkọ, environment wa kó clean, ká má ṣe gbogbo nǹkan tá à ń ṣe, ká dẹ̀ máa gbogbo wákàtí ìrun, ká monitor ẹ̀, ká má jẹ́ pé ọ̀rọ̀ ọjà àbí ibi iṣẹ́ kó gbà wá láyè ju gbogbo nǹkan tí ẹ ká ṣe. Tó pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó nílò pé àwọn obìnrin lé tó jọ sọ ojúṣe àwọn obìnrin nílé ọkọ, láàrin ọkọ àtàwọn ọmọ àti Ọlọ́run. So we have a lot of things to do. So Ọlọ́run dẹ̀ tètè máa ń gbàdúrà àwọn obìnrin. Ọlọ́run ò má tọ́bìnrin bá ṣàdúrà sọ́kàn àti ọkùnrin, Ọlọ́run tètè máa ń gbàdúrà wọn. Ọlọ́run máa ń mú òkun tó pàwọn obìnrin wà soft. So kọ́lọ́run túbọ̀ ṣàánú fún wa. Àwẹ̀ tó ń bọ̀, tó ọdún tó ń bọ̀ nípa kó ṣojú ẹ̀mí wa. Lálàláwùláwù láàkú àtàbílà ìlẹ̀sìn. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ wá náà láti NTA. Ọlọ́run máa wà pẹ̀lú akọ́ ọba àdàbà, kò ní ṣàyín lẹ́sẹ̀. Ilé àtọ̀nà gbogbo arójú. Lálàláwùláwù láàkú àtàbílà ìlẹ̀sìn.
Alhamdulilayi rabbil alamin. Gbogbo wa ń tá mọ̀ ní pé Ramadan ló lọ, Ọlọ́run tó ní wà ò lọ. Tí Ramadan bá parí, Ìsìláàmù sì wà. Tí Ramadan bá lọ, gbogbo àwọn iṣẹ́ rí àti ìgbìyànjú àti pẹ́pẹ́ fúrú tá à ń ṣe ní Ramadan, a gbọ́dọ̀ jẹ́ kó bá Ramadan lọ. Ìbẹ̀rù Ọlọ́run ọba ò gbọ́dọ̀ bá Ramadan lọ. Gbogbo iṣẹ́ rí tá à ń ṣe ní Ramadan, tá a bá sustain ẹ̀ tá à ń ṣe lọ lẹ́yìn Ramadan, a máa ní relative peace láwùjọ wa, a sì ní ìlọsíwájú láwùjọ wa. Ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn kálukú débi pé a fẹ́ ṣaburú nínú Ramadan. Gbogbo eléyìí náà ni ká dìrọ̀ mọ́, ká má wàá jẹ́ kí inú wákàtí 5 wa ó já lẹ́yìn Ramadan. Àwọn bàbá wa oníwákà wọ́n ní àkékú ni kéwú, àkíkú ni irun, ẹni Ọlọ́run bá kọ́ ọ̀run, bá má kọ́ wa, a ò ní kọ́run.
Àmọ̀ràn tí mo ní fún àwọn mùsùlùmí òun náà ní pé kò sí ẹni tí a lè fẹ̀yìntì tí ò ní yẹ̀wà gbálẹ̀ ju Ọlọ́run lọ. Gbogbo wa ká súnmọ́ Ọlọ́run. Ẹni tí kì í kírun déédéé kó máa kírun déédéé. Àwọn tí kì í ṣe sàrà kan máa ṣe sàrà. Àwọn tí kì í ṣàdúrà kan máa ṣàdúrà. Ká wá ṣe sùúrù fún gbogbo tó bá ṣẹlẹ̀. Ìbínú ò lè yanjú nǹkan àfi sùúrù. Ẹni bá lè ṣe sùúrù yóò jèrè. Ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ní sìn, àfi ká ṣe sùúrù. Tá a bá ṣe sùúrù, ká nífẹ̀ẹ́ ara wa, a borí ìṣòro. Ká dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, ká ní àjọṣepọ̀, ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà, ká dúró ti Ọlọ́run ṣinṣin. Ọlọ́run á gbàdúrà gbogbo wa lápapọ̀. Ọlọ́run á gbàdúrà wa lẹ́nìkọ̀ọ̀kan. Nàìjíríà yìí kò ní bàjẹ́, kò ní dàrú. Olórí wa President Bola Ahmed, Ọlọ́run á fún ṣe tó tún Yorùbá ẹgbẹ́ wa ní ojú ògbọ́n ti Yorùbá, ojú òsì ní tiwa. Ọlọ́run ó bá wa ṣe, Ọlọ́run á kún wa lọ́wọ́. La hawla wala quwwata illa billahi al-azim.
Ẹ bá ń palẹ̀ mọ́ bàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó má wọlé, tó bá wọlé tó bí kó má jáde ní. Wọ́n ní àmàlà bí kàyà Ramadan.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó tó bá ń bọ̀ wá bí kó máa wọlé.
Ẹ palẹ̀ mọ́ bàlejò Kó má wọlé.
Ó tún wọlé tán bí kó má jáde.
Ẹ bá ń palẹ̀ mọ́ bàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó má wọlé, tó bá wọlé tó bí kó má jáde ní. Wọ́n ní àmàlà bí kàyà Ramadan.